Ọlọ́gbọ́n ló níjó. Ọmọ rẹ ló mọ níyẹn o. Ẹwà èdè Yorùbá níbi ká gbàṣà Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá lóde.
Ẹ kú lẹ́nu léyìí.
Ẹwà èdè Yorùbá lóde. Oṣù nígbà rẹ wọ́n fún mi lóyìn àdó. Ẹwà èdè Yorùbá lóde. Olùfẹ́mi ọmọ Àkànbí olóòtú.
Ẹ sì kú dédé àkókò yìí lọ́dẹ̀dẹ̀ yìí o.
Ẹwà èdè Yorùbá. Ẹwà èdè Yorùbá lóde. Àṣà wa gbígbé lárugẹ. Ẹwà èdè Yorùbá.
Tá a bá délé báyìí ṣe bí ẹ kú lé là ń kára lé.
Ẹwà èdè Yorùbá. Lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká jọ máa.
Ẹ̀rìn wá báyìí ṣe bó ní tàwọn èrò ọ̀nà.
Ẹwà èdè Yorùbá náà ni. Ẹwà èdè Yorùbá.
Mo kí gbogbo wa, ẹ kú dédé àkókò tí ẹ̀yin ń gbọ́ ètò yìí. Ẹwà èdè Yorùbá náà rèé o.
Yorùbá lẹ́nu ọmọ Àkànbí.
Ẹ ti mọ̀ pé ní gbogbo ọjọ́ ajé báyìí, fàájì òpin ọ̀sẹ̀ tá a ti gbé wọjọ́ ajé òun náà làwa gbé wọnú abala àtúpalẹ̀ òwe.
Àwa làlàṣà ẹwà èdè wa.
Bó lòpin ọ̀sẹ̀ tí yín sẹ́yìn náà lò dáadáa.
Ìjìnlẹ̀ Yorùbá mẹ́. Ẹwà èdè Yorùbá. Ẹwà èdè Yorùbá.
Àsìkò oṣù tuntun o.
Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé ìyẹ̀wò.
Oṣù kejì mọ̀ tún rèé.
Ìṣẹ̀ṣe wa.
Ẹ rí i pé oṣù kínní tá a lòun ó gùn dáadáa ni. Ah, kábíyèsí Elédùmarè.
Ẹ máa gbọ́ wa nìkan ni yóò.
Èmi àti yín a mọ̀ lu ọjọ́ 31 a lò tán ní oṣù kínní. Òní tún ní ọjọ́ kejì oṣù kejì o. Ah, kábíyèsí Elédùmarè, gbàwo la bẹ̀rẹ̀ ọdún náà, a tún lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nù o.
Àṣà wa gbígbé lárugẹ ni.
Tí ẹ̀yin bá wá ń bẹ láàyè tẹ́ ẹ sì ń gbóhùn ẹnu mi tí kankan ò mú yín, ẹ máa kọ pé Olúwa ó ṣé o.
Látẹnu Olúwa bẹ́ẹ̀ mi rọ máa.
Ẹ wo Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà rèé, ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé ni mí, sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ.
Sáré nílé bàbá ẹ̀ débẹ̀ tó ń rè.
Sàárẹ̀ olúpàkó àwòdó ń tèmi.
Kó àkókò olúpàkó àwòdó.
Sàárẹ̀ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́. Sàárẹ̀ olódò kan ọ̀tàràrà ní. Sàárẹ̀ onígi àìmọ̀ olókè àgbọ̀nà, bẹ́ẹ̀ ni sàárẹ̀ olódò sọ ọ̀sẹ̀.
Olúfẹ́mi ọmọ Àkànbí olóòtú.
Sàárẹ̀ olúpàkó. Ẹ bá ń kí bàbá mi olúpàkó tilẹ̀ sàárẹ̀ pátápátá, ẹ bá ń kọ́ bá mi.
Ẹ̀sùn mọ́ bí ẹ̀jẹ̀ ká.
Ẹ bá ń kí olúpàkó bàbá mi Suleiman Haruna pẹ́ńpẹ́ bí àṣà ọkọ̀ yaríyàn, ẹ bá ń kí bàbá yìí Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì olúpàkó tilẹ̀ sàárẹ̀ pátápátá, ẹ ṣe kábíyèsí forí adé o.
Yìí tètè gbèsè.
Ẹ bá ń kí gbogbo àwọn olólùfẹ́ ètò yìí pátápátá, ẹ bá ń kí wọn, ẹ bá ń kí wọn, ẹ láti dé o. A ti dé sórí ètò àtúpalẹ̀ òwe. Òwe Yorùbá ó ṣe pàtàkì, ó ṣe kókó nínú ọ̀rọ̀ tí Yorùbá bá ń sọ. Bó o la tiẹ̀ ṣe lè mọ ẹni tó gbọ́ Yorùbá náà, tàbí bó o la ṣe lè sọ pé eléyìí ọmọ Yorùbá àtàtà ni tàbí ó gbọ́ Yorùbá. Nínú òwe òun láti mọ ìjìnlẹ̀ ẹni tí ó gbọ́ ìjìnlẹ̀ Yorùbá dáadáa. Ẹ jẹ́ kí n mọ̀ kí ẹ̀yin tẹ̀ tí lórí ọ̀fẹ́ láti darapọ̀ mẹ́tò yìí, mo kí yín ò ìyáàfin. Àbí kí n sọ pé abilékọ Olúwabùkọ́lá, káàbọ̀ sórí ètò yìí. Bàbá mi Òjó, mo kí yín o, ẹ mọ̀ káàbọ̀ o. Ẹ bá ń kí ìyá mi Bádéjọ, mo kí yín, mo kí yín, ìyá mi Olúfúnkẹ́ Bádéjọ nígboro ìlú Èkó, mo mọ̀ kí yín o, ẹ káàbọ̀ sórí ètò tòní, ẹ káàbọ̀, mo kí yín dáadáa, kò ní bàjẹ́ fèmí àti yín o.
Ẹwà èdè Yorùbá ti dé, ẹjá jọ gbé lárugẹ, àtọmọdé àtàgbà, olórí tẹlẹmù pátápátá, tọkùnrin.
Ẹ bá ń kólúsọ̀lá Adébáyọ̀, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí.
Jọ gbé lárugẹ.
Ó yẹ ẹ dákun, ẹ ti mọ bá a ṣe máa ń ṣe, jẹ́ ká wà wọ́rọ̀ fún bí ìṣẹ́jú àyà bíi mẹ́wàá mẹ́wàá pọ̀ jù, 5 péré, 5 seconds. Ẹ jẹ́ ká pín ètò yìí, ẹ bá ń fi ránṣẹ́ sáwọn tẹ́ rò pé ó yẹ kán gbọ́. Abala àtúpalẹ̀ òwe rèé níbi tá a ti mọ yànnà náà òwe Yorùbá.
Olúwafẹ́mi ọmọ Àkànbí, aláṣẹ ìkànnì Ẹwà Èdè Yorùbá TV ní tilé toko. Ẹtúyáyá, ẹtúyáyá, ẹ jẹ́ ká jọ gbọ́.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Bọ́rọ̀ bá sọnù, òwe la ó fi wá òwe báyìí ṣe bóun ló ń ta so, òun ló ń ṣàtọ́kùn fún ọ̀rọ̀ gidi nínú ìgbésí ayé ọmọ Yorùbá. Ọmọ Yorùbá tí ò bá gbọ́ òwe, ó dàbí bó mo ṣe lè fi wé náà o, ó dàbí elétí dídi tí ò létí èdè ni. Òwe gangan ní í ṣe atọ́kùn ọ̀rọ̀ nínú Yorùbá.
Rere ẹ̀súré wá, ẹ wá gbọ́ o.
Ìdí nu tó fi ṣe pé gbogbo àwọn ọmọ Yorùbá àtàtà ní gbogbo ọjọ́ ajé báyìí àti ń péjọ sórí ètò yìí láti mọ̀ tú òwe, láti mọ̀ pa èyí tá a mọ̀ àti èyí tá a ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
A ní ìrókò olú.
Mo wá lo àkókò yìí, mo fi kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ẹwà èdè Yorùbá pátápátá, a kú oṣù tuntun o.
Olúròǹbí fi lé mi sílẹ̀ o.
Mo kí yín dáadáa pé oṣù yìí, oṣù ayọ̀ ni ó jẹ́ fèmí àti yín. Ayọ̀ tá a ti fi bẹ̀rẹ̀ rẹ̀ náà la fi parí ẹ̀.
Sílẹ̀ o. Àwa la.
Àwọn kan ní ìyìn tí ẹ mọ̀ pé padà la January yìí já, ó gùn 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 kò gùn tán. Mo ní bẹ́ẹ̀ ni, àwọn òṣìṣẹ́ ìjọba ni ẹ lè béèrè lọ́wọ́ wọn bí January ṣe gùn tó. Pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ ìjọba tó ṣe pé àwọn ìjọba ti san owó January, wọ́n ti san mọ́ December fún wọn gbà náà tá à ń yọ̀mọ̀ ká ń gbà ọdún. January yóò ní tó tán náà ni ó ti tán báyìí o.
Àwa la làṣà.
Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, ọpẹ́ náà ni. Mo sọ fún yín pé gbà wo la sùn ná, tilẹ̀ ti yá a mọ́, òun tọ̀hún lálàáfíà ni o.
Àwa la ní ìwà.
Ẹni tọ́lọ̀ ń bá kọ̀ nira sídìí rẹ̀, ilẹ̀ ó pẹ́ kó tó mọ́, yóò mọ dìde, yóò mọ yí kiri lórí igi. Irú wọn lásọ pé ń kagi àjà.
Àwa la ní ìwà.
Eléyìí ò ní jẹ́pín èmi àti yín. Bá a ṣe lo oṣù kínní kọjá yìí, oṣù kejì náà á là kọjá lọ́yọ̀ àtàláfíà. Ìnira ò ní bá yín o, bẹ́ẹ̀ sì ni ò ní bèmí ọmọ Àkànbí náà o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa bá wọn sòótọ́ ọ̀rọ̀ kára wọn lè balẹ̀. Ẹ má gbàgbé pé Yorùbá sọ pé òótọ́ ọ̀rọ̀ báyìí ọmọ ìyá àsọkùsọ ni, wọ́n sì lólóòótọ́ òkì í lẹ́ni. Ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ni o? Kí ló dé gan-an tó fi sọ pé olóòótọ́ èèyàn ò kì í lẹ́ni? Kí lẹ̀yin èèyàn yẹn dákun, kí lẹ̀ bá àrí sọ sí? Ǹjẹ́ òótọ́ ọ̀rọ̀ níbí? Ṣé torí pé olóòótọ́ ò kì wá lẹ́ni, ṣé ká wá dákẹ́ jẹ ni àbí bò ó ni? Kí lẹ̀yin ń rò, kí lè ròǹgbà tìyín gan-an? Sóòótọ́ ni pé olóòótọ́ èèyàn kì í lẹ́ni?
Títọ́ ọ̀rọ̀ kára wọn balẹ̀, tẹ̀sí wa ní ó jọjú lójú wa.
Ìyá mi Àtinúkẹ́ Òṣàdárì, ẹ̀ka bọ̀ sórí ètò tòní, mo kí yín dáadáa. Tó tó tó, ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí ná. Ẹ̀yin tẹ́ ẹ bá darapọ̀ mọ́ wa ní ọjọ́ Àbámẹ́ta tó kọjá, tàbí tó ṣe pé ní orí ètò yìí ẹ̀yin ẹ̀jẹ̀bùn kan tẹ́ ẹ̀ tí ìwà rówó yín gbà, ẹ kàn rọra bá mi, ẹ bá mi, ẹ bá mi, bó ní ṣe kọ́ o, ẹ fi sórí fọ́nrán yìí pé n ò tí ì rówó tèmi gbà o. Ẹ̀yin tẹ́ ẹ bá tí ì rówó tẹ́ ẹ jẹ́ ń tòótọ́ ni o. Àwa kan sì ń bẹ tá a sọ pé àwa la jẹ, n ò ní tàn yín, lọ́pọ̀lọpọ̀ gbà á mọ́ rí bẹ́ẹ̀ tá a rò pé bóyá àwa ni tí èsì yìí ṣàwà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín pé àwọn fọ́nrán yìí òun tún máa ń tún wò lẹ́yìn ètò dáadáa.
Ẹwà èdè sálẹ̀ ètò àwa o. Àlẹ́ wà èdè débi tí ń dé.
Kò ní bàjẹ́ fèmí àtìyín, ẹ̀ káàbọ̀ sórí ètò yìí o. Ètò tá a ṣe kọjá ní ọjọ́ Àbámẹ́ta tí mo béèrè pé kí ni Yorùbá ń pè ní agílíntí? Kí ni Yorùbá ń pè ní agílíntí? Tẹ̀ bá gbàgbé, mo sọ lórí ètò yìí.
Tí ń dé. Ẹwà èdè débi.
Àwọn kan láwọn làwọn kọ́kọ́ gbà á pé kì í ṣẹni tí mo mú ni. Kábíyèsí Elédùmarè, bẹ́ẹ̀ ni ẹni tí mo mú òun ò sí mú òun náà ni. Ẹni tó tún lè gbà á tí mo tún lè tún fún ni pé pẹ́ni tí ẹ gbìyànjú, àwọn náà ni bàbá wa Bákàrè, Bákàrè, Bákàrè ló kọ wọn, tẹ̀ bá rántí àwọn Bákàrè. Torí pé lẹ́yìn ọ̀tọ̀ ìmọ̀ ń gbà wọn pé olóòtú èmi ni, èmi kọ́, èmi ni. Bẹ́ẹ̀ ni àwọn yẹn sọ pé aláǹgbá, tẹ́ ẹ bá kíyèsí náà, mo sọ, ẹ lọ tún fọ́nrán ń gbọ́ dáadáa, ẹ lọ bá ń tún gbọ́. Mo sọ pé they are the lizard, big lizard family. Mo sọ pé ìdílé àwọn aláǹgbá náà gbogbo wọn. Bẹ́ẹ̀ ni àmì ni agilintí ni, awórí wọn ni, èmi ni àlégbà ni, gbogbo àwọn nǹkan kéékèèké tó bá ti ń dọ pé ó yàtọ̀ sí ọ̀ni àti Komodo dragon tó bá ti ń kó, kódà yóò gan tí mo dákọ bó ṣe ṣe gbẹ̀ngbẹ̀ tó, ìdílé àwọn big lizard náà sì kà Wọ́n kún aláǹgbá náà sì ní jẹ́ bẹ́ẹ̀. So yóò wá ṣe díẹ̀ tí n bá lẹ́ni sọ pé ó dàbí aláǹgbá, tí n bá ní kò gbà, ó dà pé mo parọ́. Ìyá mi tán àti sọ pé ẹ̀yin lẹ kọ́kọ́ sọ, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, àwọn kan ti sọ síwájú yín dáadáa. Àwọn kan sọ pé ó dàbí aláǹgbá, àwọn kan ní ó dàbí àlégbà, àtàlégbà o, àtàláǹgbá o, àtàgílíntì o, ìdílé kan náà gbogbo wọn pátápátá. Kábíyèsí Elédùmarè, ẹ ṣeun, ẹ ṣeun.
Àtàgèrè ọjà.
Tó ẹ jẹ́ ká bọ́ sí abala òwe, ká mọ̀ gbàdá lákòókò, torí pé ìfẹ́ tẹ̀ ẹ̀ ní sí wa náà ló jẹ́ kẹ́ mọ̀ òwò kò síná. Kódà bàbá mi kan tiẹ̀ sọ pé kò síná, inú ọkọ̀ náà wà báyìí náà ti ń ṣáàjì fóònù wọn torí pé wọ́n fẹ́ gbọ́ ètò yìí. Ẹ wo, kò ní bàjẹ́ fún yín, fóònù yín ò ní jábọ́ fọ́ o, fóònù yín ò ní jábọ́ fọ́ o. Ẹ dákun, ẹ sàmí. Àwọn tán sàmí lọ́jọ́ sí, ó bọ́ lọ́wọ́ wọn, ó mọ̀ fọ́. Wọn ní olóòtú ẹ sọ bí o mọ̀ rí bẹ́ẹ̀, mo lé mi kọ́ gbàtẹ́ yìí náà ò sàmí.
Bàṣú koríko fọ̀nà wá koríko. Yorùbá ní èdè wa ní ẹwà èdè Yorùbá ní òye.
Kábíyèsí Elédùmarè. Tó ń bọ̀ wá ná, ẹ jẹ́ ká ṣe báyìí.
Àṣà tiwa ní àwa la lédè, ẹwà àṣà wa ní ìkànnì ẹwà èdè lámọ̀ wò.
Ẹ ṣe bàbá mi àkọ́dù, ẹ náà yá sàmí. Wọ́n ní kọ́bọ̀ sàmí lọ́jọ́ sí ó ń ṣe fáàrí, ó sun dúndùn, kódà ó tún sun yéye, ó sun dúndùn, ó tún so lómi sòrèrè. Ẹ mọ̀ra yín, ẹ̀yin tẹ̀ mọ́ ń ṣagídí ọkàn pẹ́ ní sàmí, ẹ mọ̀ra yín o, ẹ tètè sàmí, torí bí fóònù yìí bá jábọ́ fọ́, kódà òun ò ní dà sí i. Ẹ mọ́ pòlóòtú o. Kábíyèsí Elédùmarè, eré ọwọ́ náà là ń ṣe. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ bá ń pín fọ́nrán yìí dáadáa. Ó yẹ jẹ́ ká bọ́ sí agbami òwe talẹ́ òní. Alẹ́ òní mo fẹ́ ká túra wálẹ̀ dáadáa. N ò fẹ́ mú wa so lọ́nà kan tàbí èkejì. Ẹ jẹ́ ká pa òwe tó rọ̀ mọ́ gbogbo àwọn ẹranko tí mo ti dákọ́ lẹ̀hún, tí mo dákọ́ lẹ̀hún. Àwọn ẹranko tí mo ti dákọ́ lẹ̀hún, àlégbà ni o, àwọn orin wọn ni o, ọ̀nì ni o, àgílíntì ni o, gbogbo àwọn ìran tó jọ ìran aláǹgbá yìí táwọn eléèbó ń pè ní the lizard big family, big lizard family. Ẹ̀yin a tún máa ń pè wọ́n ní reptile. Reptile àwọn bẹ́ẹ̀ ni àwọn ẹranko tó ṣe pé wọ́n lè gbórí ilẹ̀, wọ́n sì lè gbórí omi, tó ń fa yàáfà. Bẹ́ẹ̀ ni gbogbo irú àwọn ẹranko yìí. Ẹ̀yin a lè sọ pé ejò náà, ṣùgbọ́n ejò náà tún ní àwọn apá kan táwọn wà, ṣùgbọ́n àwọn ẹranko tán ní ọwọ́ mẹ́rin tán sì ń fa yàáfà yìí, tán ń fa yàáwọ́ yìí, gbogbo òwe tẹ̀yìn bá wá mọ̀ tó rọ̀ mọ́ wọn, ẹ jẹ́ ká mọ̀ pa. Ọ̀kan ni mo sọ lọ́jọ́ Àbámẹ́ta pé ikú ń pa gílíntì aláwọ̀, abẹ́lẹ̀ tà sí ẹni tó fa wọ rẹ̀ rúgùn rán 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 ògùn dé ẹ gbẹ́kúdè, tàbí tó fi rán òǹdè gbẹ́kúdè. Ọ̀rọ̀ yìí ò nítumọ̀ dáadáa ńlẹ̀ Yorùbá o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ ṣeun.
Olúfẹ́mi bẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Ó yá, ó yá, ó yá, ẹ̀yin ẹ máa pa gbogbo òwe tẹ̀yin rò pé ó rọ̀ mọ́ gbogbo ẹranko tí mo ti dákọ̀ yìí. Ẹ̀yin ẹ máa pa, ẹ máa pa, tàbí kí n kúkú tú wálẹ̀. Gbogbo òwe tẹ̀yin rò pé ó rọ̀ mọ́ àwọn ẹranko, àwọn òwe gidi ni o. Ẹ má sọ pé ẹ adìẹ funfun mọ́ra rẹ̀ lágbà o. Ìfẹ́ rú òwe ìfẹ́ ìfẹ́. Àwọn òwe gidi, àwọn òwe tó ṣe pé àti ẹ̀ ti gbàgbé bóyá ó ti lọ sórí ìkọ́ gan. Ẹ jẹ́ ká mọ̀ mú àwọn òwe jáde tó rọ̀ mọ́ ẹranko, pàápàá jùlọ ẹni tó bá pa òwe tó rọ̀ mọ́ àwọn ẹranko tí mo dákọ̀ yìí, tó bá pa òwe dáadáa tó lè pa bíi mẹ́rin àbí márùn-ún, irú ẹni bẹ́ẹ̀ ń àwọn làá lórí ọ̀fẹ́ láti mú lónìí. Tó lè pa òwe tó rọ̀ mọ́ àwọn ẹranko bí àlégbà, àwọn ni wọ́n, agilintí, ọ̀nì, àwọn ẹranko báńkò mọ́dọ́dọ́ dragon náà ni Yorùbá ń pè ní bóyá àwọn ni wọ́n àbí nǹkan. Tàbára ẹni tó pa òwe tó jọ mọ́ àwọn ẹranko yìí dáadáa, irú ẹni bẹ́ẹ̀ lórí ọ̀fẹ́ láti lọ lónìí pẹ̀lú ẹ̀bùn lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àmọ́ àwọn àtàbà pòwe yòókù, ẹ̀já fi ṣe rí ọwọ́ ká mọ̀ ká fáwọn tí ò mọ̀, bóyá kan bẹ́ẹ̀ tẹ̀mí ò tiẹ̀ mọ̀. Ẹ jẹ́ ká pa fúnra wa. Ó yá, ó yá, ó yá o.
Ní kò lè pani, igi tí a fẹ̀yìntì tí ò pani dúró, bówó lu ní kò lè pani.
Ẹsẹ̀ ìyá mi bá dé jọ lólóòótọ́ ò kì í lẹ́ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, olóòótọ́ èèyàn ò kì í lẹ́ni á ti wá ṣe.
Ṣe bàbá mi Bákàrè ẹ̀yàn ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Ẹ̀ tẹ́ ẹ bá parí, ẹ fi àkáǹtì yín, ẹ fi sọwọ́ lórí Messenger sí bóyá èmi tàbí admin ìkànnà péèjì méjèèjì yìí. Ẹ̀yin lẹ kọ́kọ́ sọ ní ọjọ́ Àbámẹ́ta pé agilintí ó dàbí àlè bí aláǹgbá. Ẹ̀yin lẹ kọ́kọ́ sọ ẹ kí n tó mú Olúṣọlá Adébáyọ̀. Ẹ tí n fi ń wo ni ò gbé wá gbà tí mo wá ń padà ń wò lẹ́yìn ètò, mo rí pẹ́yìn ni. Ẹ sì ṣeun, ìyá mi kan náà pàkíyèsí mi ọ̀tẹ̀ láwọn ni, ṣùgbọ́n gbà tí mo wò ó bí ẹlẹ́ẹ̀kẹ́ ló gan làwọn gan wà fúnra wọn. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́, ẹ ṣeun.
Àwa la làṣà, ẹ má dalẹ́kun, ẹ má dalẹ́kun, àwa la làṣà.
Olúwafẹ́mi Àkọọ̀dù, mo rọ́wọ́ rẹ o. Wọ́n ní gbogbo aláǹgbá ló danú délẹ̀, àkúkú mọ̀ yìí tí nírun kábíyèsí Elédùmarè. Ẹ wò ó, gbogbo aláǹgbá ló dànù délẹ̀ o, àsìkúkú mọ̀ yìí ti nurun. Ọba mi ọlọ́jọ́ òní kò ní jẹ́ kémi àti yín kíbi ó ṣe wá o. Gbogbo wa làjọ rìn, gbogbo wa làjọ rìn, àkúkú mẹni tí nǹkan ń ṣe. Ìdínú tá a fi gbọdọ̀ kíyèsára ẹni tá a bá jà tí ó ṣubú lulẹ̀, Ọlọ́run níjà tọwọ́ ọjà sí o. Jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ o, jẹ́jẹ́ lọmọ Sàárẹ̀ náà ń lọ o. Ẹ̀ẹ́ náà fìlú ti yín sí tìlú ẹ̀ náà dákọ̀ lu yín báyìí pé jẹ́jẹ́ lẹ́yìn náà ń ṣe, jẹ́jẹ́ ló yẹ ká mọ̀ ṣe. Gbogbo aláǹgbá ló dànù délẹ̀, àkúkú mọ̀ yìí ti nù rùn. Àgìlìntì abara yíyí, ọ̀bùn abara ṣìọ̀ṣìọ̀, ìpẹ́ǹpẹ́jù là ń mọ̀gá, ìrìn ẹsẹ̀ là ń mọ̀bùn. Kábíyèsí Elédùmarè, àgìlìntì alára yíyí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ara àgìlìntì yí dáadáa o, ó yí dáadáa. Kábíyèsí Elédùmarè, bàbá mi Bákàrè ló sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ náà lọ́jọ́ Àbámẹ́ta.
Ìwọ la fi ṣe, ìwọ la fi ṣàgbàlagbà, ìwọ la fi ṣe.
Aláǹgbá orí èṣù, ohun èṣù lẹ́lẹ́jọ́ o. Olúṣọlá Adébáyọ̀ ló sọ bẹ́ẹ̀. Aláǹgbá orí èṣù, ohun èṣù lẹ́lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni aláǹgbá tí wàá ta sórí èyẹ òkúta tí wàá ń ṣe rí báyìí, ẹ̀sà àfilẹ̀ ohun àtẹ̀sù òun náà lẹ́lẹ́jọ́ náà fi mọ́ sọ pé òkúta ràgbàdà ó sórí aláǹgbá pèsè. Kábíyèsí Elédùmarè. Bàbá mi Òjó náà sọ pé gbogbo aláǹgbá ló dànù délẹ̀, àkókò mọ̀ yìí tí nù rùn. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun bàbá mi, mo kí yín, mo kí yín, ẹ ṣe tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí, ọmọ níyì, mo kí yín dáadáa. Ṣe rí àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tó ṣe pé èmi àti yín ká mọ pàkíyèsí ara wa sí i. Ọ̀dà ọ̀dà, ẹ ṣáà mọ pa òwe, ẹ mọ pòwe o. Bẹ́ẹ̀ ni Olúṣọlá náà sọ pé gbogbo aláǹgbá ló ń dànù délẹ̀. Gbogbo wa ìkankan lájọ ń sọ o. Gbogbo ẹni tó bá lè pa òwe tó rọ̀ mọ́ gbogbo ẹranko tí mo ti dákọ̀ yìí yàtọ̀ fún àwọn ẹranko yòókù, èrò ẹni bẹ́ẹ̀ ó gbẹ̀bùn. Àwa náà lájọ dára wa lẹ́jọ́ lórí ètò yìí.
Kókó mọ́ ẹ ò lè rí.
Bàbá mi Alálàádé Olúṣọlá, ó mọ̀ tójọ́ mẹ́ta. Mo kí yín dáadáa. Ìyá mi ń kọ́, àwọn ọmọ náà ń kọ́, Ayọ̀ ń kọ́ o. Ẹ bá ń kí wọn dáadáa. Ó tójọ́ mẹ́ta. Wọ́n ní aláǹgẹmọ tàbí agilítí tí ń yọ lẹ́rìn, ikú ń pa á. Áńbèlè ń tà sí ọ̀pọ̀lọ́ tí ń gbéra rẹ̀ sánlẹ̀ ń bàmù ń bàmù. Bẹ́ẹ̀ ni àgílíntì tàbí aláǹgẹmọ tí ń yọrìn, ikú ń pa wọ́n. Ká tó mọ̀ wá sọ pé ọ̀pọ̀lọ́ tó ń wá ń gbéra rẹ̀ bẹ́lẹ̀. Kábíyèsí Elédùmarè, bàbá mi Alálàádé Olúṣọlá, àwọn náà sọ bẹ́ẹ̀ o.
Alátajábálá inú ajá ní pé ẹnìkan ò mẹ̀yìn ọ̀la.
Àtẹ̀sẹ̀ kan bodò ọ̀ní ń fà á. Olúṣọlá Adébáyọ̀ ló sọ bẹ́ẹ̀ o. Àìtí ìtẹ̀sẹ̀ bodò ọ̀ní ń fà á. Òwe yìí ó ní bá a ṣe máa ń lò ó. Wọ́n Ní aláǹgbá tó dúró lórí òkúta èṣù dá bàbá mi bákàyè làwọn náà tó sọ bẹ́ẹ̀, ẹ̀sìn wọn lòun àtẹ̀sùn lẹ́lẹ́jọ́ bẹ́ẹ̀ ni. Ọ̀sẹ̀wọ̀n admin, káàbọ̀ sórí ètò yìí, mo kí ọ dáadáa, mo kí ọ admin. Bàbá mi Bákàrè, bá ń sẹ́ǹdì sí wọn tán bá ti parí lọ́jọ́ Àbámẹ́ta tó kọjá, àwọn náà wà ń bẹ̀. Bákàrè, bá mi ẹ̀yàn máa sẹ́ǹdì àkáǹtì sí ọ̀dàkùn bá ń ṣe fún wọn ṣeun.
Ìgbà funfun lóró mi, ìgbà funfun lóró mi o, ẹni bá mọ̀ wẹ̀ kó ká lọ.
Ẹ ṣeun bàbá mi, a ní akọ agílíntì ò kì í sẹ̀rùn mẹ́ta. Bàbá mi Abdulrasaq ló sọ bẹ́ẹ̀ ò, mo kí yín, ẹ ṣé Aláàjì, ẹ ṣé, mo kí yín dáadáa. A ní akọ agílíntì, àwọn kankan máa sọ pé akọ aláǹgbá ò kì í sẹ̀rùn mẹ́ta. Ẹ bó tiẹ̀ ṣe pé ìjìnlẹ̀ ti fi wádìí pé àwọn bàbá wa kàn sọ bẹ́ẹ̀ ni, kò rí bẹ́ẹ̀ o. Ẹ ṣe ìyá mi Mary Taiwo, mú kí yín, ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò. Ẹ mọ̀ bá mi pín ó yá, gbogbo òwe tẹ̀yin bá mọ̀ tó jọmọ́ ẹranko, ẹ mọ̀ pa. Gbogbo òwe ẹranko, ẹ jẹ́ ká mọ̀ pa. Àwọn òwe tó ṣe pé òwe tó ní kìmínú, ẹ jẹ́ ká mọ̀ pa o. Bàbá mi wo làbí tìmọ́tìmọ́ kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ ṣeun dáadáa. A kí àwọn ọlọ́jọ́ bí òní o, àwọn ọmọ ọmọ February, a kí yín o, ẹ̀yin ọmọ February, a mọ̀ kí yín dáadáa. Ẹsẹ̀ ìyá mi Bádéjọ tó bá mi tún òwe ń pa pé akẹsẹ̀ kan bodò ọ̀ní ń fà á. Bóná tí mo ń lo òwe yìí ná, ó dàbí pé gbogbo wa la pa òwe yìí. Wọ́n bá ní èèyàn kí ẹsẹ̀ kan bodò ọ̀ní ń fà á, tàbí àìtí ìkẹsẹ̀ kan bodò ọ̀ní ń fà á. A máa ń sọ̀rọ̀ yìí fún ẹni tá a bá ní kó ṣe nǹkan, bóyá kò tí ì wá bẹ̀rẹ̀, ó wá fẹ́ mọ́ yíwọ́ tàbó fẹ́ mọ́ ṣe bákan bákan, àìtí ìtẹsẹ̀ bodò ọ̀ní ń fà á o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹsẹ̀ bàbá mi Bákàrè, á ní àìrìnpọ̀ ọmọ ejò òun ló ń ṣekú pa wọ́n. Àìrìnpọ̀ ọmọ ejò ló ń ṣekú pa wọ́n o. Òwe yìí ò tí ì wá tán o. Wọ́n á ní tí ọ̀ka bá síwájú, tí sèbé tẹ̀lé, tí àgbádùn náà wá ń rọ́bọ̀ lẹ́yìn, tí èrè ejò lábàbà ejò náà wá ń wọ́ rúrú tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ dákun, ẹ jẹ́ ká wo gbójú ọdẹ tàbọ́mọdẹ tí ó pèjò tàbí tí ó pẹranko àfàyàfà. N tá à ń sọ náà ni pé gbogbo n tá à ń bá ń ṣe láyé yìí, ẹ jẹ́ ká mọ̀ pàwọ́pọ̀ ṣe, torí pé tá a bá ṣe ra wa lóṣùṣù ọwọ̀, ọ̀pọ̀lọpọ̀ gbà ẹ̀yin náà ẹ wo ọwọ̀ kan, ẹ wo ọwọ̀ kan, ẹ yọ ọmọ ọwọ̀ kan, ẹ wá tẹ̀ ẹ́ rí i pé báyìí ni ó dá gbáwú, kẹ wá fi wé odidi ọwọ̀ lápapọ̀, ìyẹn tẹ̀ wò bóyá ó rí iṣẹ́. N tá à ń sọ náà nù lórí òwe yìí. Bóyá bàbá mi ẹ bá ń pè, ẹ kàn gba ẹ fún bí ìṣẹ́jú bí ọyọ kan sí méjì, ẹ bàbá mi ó pè wọlé, kàn lè fún wa nímọ̀ràn, kàn lè fún wa mọ̀ràn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ kàn sáré gbà wá mọ̀ràn díẹ̀ náà ni. Olúṣọlá Adébáyọ̀ oníbògiri ò bá lanu, aláǹgbá ò mọ̀lẹ́ ìwọ́bẹ̀ ẹ̀. Kábíyèsí Elédùmarè, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa yóò giri wa ò ní lanu o. Gbogbo létí sì ń gbètò ìlálẹ́ oníṣẹ́, ògiri wa ò ní lanu. Wọ́n ní tí ògiri ò bá lanu, aláǹgbá kò ní lè wọnú ògiri o. Ọwọ́ èyí ò lè yí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò bá gbábúlé. Àwa tá a bá gbábúlé là á mọ̀ dáadáa, torí pé ilé tó wà lábúlé a mọ̀ la fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ ilé yìí. Tó bá wá tó ìpele kan tí ìkankan bá wá ṣẹlẹ̀, bóyá ilẹ̀ àbí nǹkan ṣẹlẹ̀, tí ògiri yìí bá wá là, tá à ń sọ pé ilé ń sọ̀kò, ẹ gbọ́ kánmọ́ ní ilé ń sọ̀kò. Tí ògiri yìí bá wá ń là, ẹ rí i pé oríṣiríṣi nǹkan ni ó máa kó sínú ìlà nínú ògiri tó lanu, bí aláǹgbá, bí àkekèé, bí eku, bí ejò, gbogbo àwọn nǹkan afàyàfà kéékèèké yìí wọ́n á sì máa wọnú rẹ̀. Ìdí òfin sọ pé tí ògiri ò bá lanu, Aláǹgbá ò lè wọbẹ̀ o. Kábíyèsí Elédùmarè, a máa ń lo òwe yìí láti fi pa àsámọ̀ fún àwọn nǹkan tó bá ṣe pé nǹkan dàyàn pọ̀, tíyàn bá tó bá ti ju èèyàn kan lọ, ìbáṣepọ̀ tó bá wà láàrin èèyàn kan tàbí méjì, òun là máa ń fi ọ̀rọ̀ yìí pòwe fún pé bálá bògiri ò bá lanu, aláǹgbá ò mọ̀ nílé wọ́bẹ̀, ẹ̀ jẹ́ síra yín lọ́kàn. Bẹ́ẹ̀ ni a máa ń parọ́ òwe yìí.
Olúfẹ́mi pẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́ o.
Kò ní bàjẹ́ fún yín bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ kú ètò, ẹ̀kọ́ àtàárọ̀.
Ẹ ṣeun bàbá, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fún yín o.
Ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ kú gbogbo àkókò tẹ́ ẹ bá ń gbọ́ wa, àkókò náà, ìgbà náà.
Àmì àṣẹ Èdùmàrè, àmì àṣẹ Èdùmàrè. Kí lọ̀rọ̀
Mo kí olóòtú àti gbogbo
Ẹ ṣeun bàbá mi, ó yá, kí lọ̀rọ̀ àgbà fún tòní? Ó yẹ ẹ dákun, ẹ máa jùlẹ̀.
Yorùbá ní àìtọ́wọ́rin ejò oníkúfẹ́ ń pa wọ́n lọ́lọ́dàn ni. Tí iṣan bá ṣáájú, tí ọ̀gbádùn méjìlá tẹ̀lé, tí sèbé tẹ̀lé, gbogbo ẹni tí ó bá yọ àdá àwọn yóò sá padà.
Bẹ́ẹ̀ ni. Àbí? Yóò sàpadà, bẹ́ẹ̀ ni.
Ìṣọ̀kan ó dáa ní gbogbo ibikíbi téèyàn bá wà.
Kábíyèsí Elédùmarè.
Láti ṣe ohun tó dáa. Àwọn kan ló ṣọ̀kan pé ẹ jẹ́ ká kóra wa jọ, ká máa da Nàìjíríà láàmú, ká máa pààyàn káàkiri.
Kábíyèsí Elédùmarè.
Ṣe irú ṣọ̀kan. Àwọn kan fìmọ̀ ṣọ̀kan, wọ́n ní ẹ jẹ́ ká ṣe fóònù tí gbogbo ayé ò máa lò, tí gbogbo ayé ò máa gbádùn. Àwọn kan ló fìmọ̀ ṣọ̀kan náà ṣe bàálù tí gbogbo tá bá ti kó Nàìjíríà nísìnyí àti dá Amẹ́ríkà pẹ́rẹ́. Àwọn kan ló fìmọ̀ ṣọ̀kan náà fi náà gbé hospital kalẹ̀ tó ń ṣe ìwòsàn fún àwọn èèyàn.
Kábíyèsí Elédùmarè.
Àwọn tíṣà fìmọ̀ ṣọ̀kan, wọ́n ń kọ́ àwọn ọmọ, gbogbo àwọn ọmọ ń di professor, wọ́n ń di doctor.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni làwọn kan fìmọ̀ ṣọ̀kan náà ń bayé jẹ́.
Ah, kábíyèsí Elédùmarè.
Ẹ jẹ́ kí àdúgbò wa, káyé wa kó ba lè dà. Mùsùlùmí, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Ìtumọ̀ ikú ẹ̀ agilintí ikú ń pa ká mọ́ wá sẹ́ni ní fawọ́ rẹ̀ rán dè. Ẹ jẹ́ pọ́lọ̀. Ọ̀kan lára àwọn tí mo tún fẹ́ yẹ̀wò lórí ìwé tá a pa lẹ́nu ni pé olóòótọ́ kì í lẹ́ni, kò í lẹ́ni tí ó dùn. Gbogbo ẹni tí bá sòótọ́ kì í lẹ́ni, kì í lẹ́ni.
Òótọ́ mọ̀ ni, òótọ́ mọ̀ ni. Bàbá.
Kì í lẹ́ni olóòótọ́.
Kì í mọ̀ ẹ́ ṣe pé kì í lẹ́ni Ẹni là ẹ ṣeun, ọ̀rọ̀ àgbàre o.
Kò í ṣe ẹni.
Ah, bàbá mi,
Gbogbo ẹni tí bá sòótọ́.
Ibi tẹ́ wà ń hó díẹ̀, ń hó díẹ̀ díẹ̀. Ah,
Gbogbo ẹni tí bá sòótọ́ kò ní lé kò tí ó dúró tì í. Ìtumọ̀ pé Yorùbá lẹ́ni nìyẹn.
Ṣé ẹ ti gbọ́?
Kò ṣe ẹni.
Kì í ṣe ẹni tá a fi sùn.
Ẹni max.
Ah, kábíyèsí Elédùmarè. Ah, ọ̀rọ̀ àgbàre o, olóòótọ́ èèyàn kì í lẹ́ni, kì í ṣe pé kì í lẹ́ni. Ah, ẹ̀rẹ́ mi náà.
Tí mo ìkan tí mo tún fẹ́ pè àkíyèsí wa sí níbi ètò tèmi ni pé ìyáàfin ó yàtọ̀ sí olórí.
Bẹ́ẹ̀ ni.
Níjọ́ tó bá kú, àwọn ìyàwó ọba ò ní kúrò láàfin. Ọba tó bá jẹ yóò jogún gbogbo àwọn ìyàwó yẹn ni. Wọ́n bá wà ń pè pé ìyá ń kọ́, ìyàwó ọba náà kọ́, wọ́n ní bẹ láàfin, ìyáàfin nù.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó tó bá wá, ìyàwó tó wá jẹ òní olórí.
Bẹ́ẹ̀ ni.
Àsìlò
Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ẹni tó bá lọ́kọ ní ìyáàfin. So wọn àkàbí nìsín wọn ẹ ṣe ìyáàfin.
Wọn yìí ṣe ìyá.
Olórí ni wọn.
Abilékọ tiẹ̀ ni, kì í so lórí torí ọkọ rẹ̀ ò tí ì jọba. Abilékọ ni.
Abilékọ Ọlọ́run sọ wá.
Àmì bàbá mi.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ọ̀rọ̀ àgbàre o. Ẹ ṣeun bàbá. Ah!
Mo ti ọ̀rọ̀ ń sí wa sẹ́yìn náà rí, mo sọ lórí ètò yìí pé olóòótọ́ ò kì í lẹ́nì. Ṣètìwárí báwọn ọ̀rọ̀ àgbà sóyè àwa náà. Yorùbá ò mọ̀ pín síbì kan. Yorùbá mọ̀ sẹ́rí ní tí ń kó bá Yorùbá ni pé àwọn ọ̀rọ̀ onípọ́nná ó pọ̀ nù Yorùbá dáadáa, àti pé lọ́pọ̀lọpọ̀ gbà àáfẹ́ máa ń sọ àwọn ọ̀rọ̀ ní èdè yìí tó dùn mọ́ wa lẹ́nu. Olóòótọ́ ò kì í lẹ́ni. Àwa pé olóòótọ́ ò kì í lẹ́ni bí àwọn ọmọ Ìjẹ̀ṣà òṣèré, Ìjẹ̀ṣà òṣèré, ọmọ onítíátà. Kábíyèsí Elédùmarè. Olóòótọ́ èèyàn kì í lẹ́ni, olóòótọ́ èèyàn kì í léèyàn, torí pé kì í lẹ́nìkan tí ó dùn ó tì í. Bọ́ọ̀ bá lóòótọ́ lọ ń sọ, tó ń sòótọ́ dáadáa náà fi máa ń sọ pé kàkà kí ọmọ olóore kó wá jìn sí kòtò, wọn ní mọ̀nàmọ́ná ó mọ̀ ṣiṣẹ́ ìyanu. Ah, bàbá mi, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín o. Olóòótọ́ èèyàn kì í lẹ́ni, kì í léèyàn, kì í ṣe pé kì í lẹ́ni o. Ẹ jẹ́ ká dìyàn mú lórí ètò yìí dáadáa, ẹ dákun, kò ní bàjẹ́ Fèmí àti yín. Ìkejì tán tó pàkíyèsí wa sí lórí ọ̀rọ̀ àgbà, ó ní ìyáàfin, ìyáàfin ní tòótọ́ ni. Ẹ rí i pé àwa náà lórí ètò yìí a ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, olórí láyábá o. Ìyáàfin a lè fi wé ẹni tó ṣe pé ọkọ rẹ̀ ti kú, ṣùgbọ́n kí wá sí àwọn tọkọ wọn ti kú lásán. Àwọn tán bá jẹ́ olórí láàfin lánàá tí ọkọ wọn wá kú, àlesọpọkọ kú gan tí ọba gbẹ́sẹ̀ ìdínú àìpé olórí ní opó. A kì í sọ pé ọba kú, àlọ́ba wàjà. Ọba tó bá wá wo àjà láyé John, tó bá jẹ́ àwọn ọba gidi, kábíyèsí Elédùmarè, ẹnu mi àgò, tó bá jẹ́ àwọn ọba tó rinlẹ̀ dáadáa, àwọn máa ń ní àwọn ilé kan láàfin tó ṣe pé àwọn olórí tó ti tí ọba ti wàjà yìí yẹn wàá wà láàfin, torí pé kò sí ọkùnrin míì tó lè gun orí wọn mọ́ nílẹ̀ Yorùbá. Àwọn lú olórí bẹ́ẹ̀ yẹn wàá wà láàfin, àwọn là ń pè ní ìyáàfin o. Olórí ó ní ìyàwó ọba gangan tí ń bẹ lórí àpèrè. Àyìnbá ń kọ́ gbogbo èmi ní àwọn balógun ni, baálẹ̀ ni, olú ẹ̀ṣọ́ ni, àwọn jagun, àwọn tó ṣàjẹ́ alákìkanjú, àwọn olóyè, ìyàwó wọn là ń pè láyìnbá. Ṣẹ̀wárẹ̀ mi àti yín tá àjòyè tó ṣe pé ilé sanmi làwa jẹ, ìyàwó tiwa abilékọ ni. Irú ọkùnrin bẹ́ẹ̀ a lè pè ní ọkọ mi tàbí baálé mi. A ti sọ̀rọ̀ lórí yìí náà dáadáa. Gbogbo ọkùnrin, gbogbo obìnrin kọ́ ló lè pọkùnrin ní baálé, àti sọ lórí ètò yìí dáadáa. Ẹ wo, ẹ ṣeun, àwòrán àgbàánu kò ní bàjẹ́ Fèmí àti yín o.
Ìgbà funfun lóró mi, ìgbà funfun lóró mi o, ẹni bá mọ̀ wẹ̀ kó ká lọ.
Wọ́n ní bí ìdí ò bá tẹ̀ kídìí wọ́, ẹni tá a bá níwájú tó bàbá ṣe fún ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó dáa, ó yá, ó yá, ẹ bá mi wò ó, ẹ bá ń wò dáadáa. Ó yá, ta ló pa òwe ní orí àwọn ẹranko mẹ́rẹ̀ẹ̀rin tí mo dákan tàbí ẹranko bíi mẹ́rin sí márùn-ún tí mo ní mo àti mú èèyàn? Ó yẹ ẹ bá ń wo, ẹ dákun admin, ó yẹ ẹ bá ń wo, ẹ jẹ́ ká máàkì ara wa dáadáa. Ta ló pa òwe jù lórí àwọn ẹranko yìí tó dárúkọ àwọn ẹranko yìí dáadáa? Ẹ wò ó, tó bá ṣe pé ẹnìkan pa á, tẹnìkan náà tún wá pa á, ẹni tó kọ́kọ́ pa òun làá mú lákọ̀ọ́kọ́, á tún wá wo wàá bọ́ sórí ẹranko kejì bí àwọn ọ̀nì, bí agílíntí, bí àlégbà.
Ó gbá girigiri, ó gbá girigiri, ohun gbogbo tọ́lọ́run yóò ṣe, ó gbá girigiri.
Àìfàgbàfẹ́ nìkan ni òjáyé gún o. Kábíyèsí Elédùmarè, ẹ jẹ́ ká mọ̀ fàgbà fún nìkan. Yorùbá ló nàṣà, Yorùbá ló níṣe, Yorùbá ò kì í yájú ságbà o. Tẹ́ ẹ bá rọ́mọ Yorùbá tí ń ṣe bíi gànfẹ́ lóde, irú wọn bẹ́ẹ̀ ṣe ẹ dákun, ẹ bá ń yẹ̀ wọ́n wò dáadáa. Ṣẹ̀rẹ́ mi àti yín, ẹ jẹ́ ká mú lọ lórí ètò yìí. Òwe àkọ́kọ́ tá a mú lọ lórí ètò yìí rèé o. Òwe àkọ́kọ́ rèé o. Bí àìrìnpọ̀ méjò òun ló ń ṣekú pa wọ́n o. Gbogbo ń tá a bá ṣe láyè yẹ jẹ́ ká ṣe nínú ìṣọ̀kan. Ọkọ àtìyàwó, ìṣọ̀kan ṣe kókó. Ìdílé bàbá àtìyá àtàwọn ọmọ, ìṣọ̀kan ṣe kókó o. Ẹ jẹ́ ká ní ìṣọ̀kan, ìṣọ̀kan dáadáa.
Àti pé ikú ń pa gílíntì aláwọ̀, á ń bèlè tàṣẹ́ni tó fa awọ rẹ̀ rógùn gbẹ́kúdè. Agílíntì tó lásán gangan fúnra rẹ̀, awọ rẹ̀ ikú pa. Ìwọ wá mú awọ rẹ̀, ó wá fi rán òǹdè, Ọlọ́run so mọ́ dí ọ̀n so mọ́ pa, kíkú mọ́ bá a pa ọ́. Tí kú ò bá pa gílíntì, bó ni wọ́n ṣe ra awọ rẹ̀ gbà tó fi sóńdè gbẹ́kúdè? Kábíyèsí Elédùmarè. Ní tá à ń sọ náà ni pé tolúwa làbò, tolúwa làṣẹ o, ààbò àtẹ̀mí wa ń bẹ lọ́wọ́ Elédùà. Ẹ jẹ́ ká gbẹ́kẹ̀lé Elédùà dáadáa. Tó olóòótọ́ ò kì í lẹ́ni, kì í ṣe ní o. Olóòótọ́ èèyàn ò kì í léèyàn, èèyàn kan ò kì í dúró tì í. Ẹ̀yìn èèyàn kan ò kì í dúró tó lóòótọ́. Ṣùgbọ́n bàbá wa ṣe é ṣe é ṣe, ọjọ́ ẹ̀san ń bọ̀ o. Nkálukú rẹ̀ náà ṣẹ́ yóò kẹsàn gbogbo ohun tó bá ṣe pátápátá. Ó yá, ta ló pa òwe jù lásìpẹ̀tì ń lásìpẹ̀tì ń èbó mo tún sọ òun. Ẹ ṣeun ìyá mi Àwólẹ̀yẹ, mo kí yẹn káàbọ̀ sórí ètò yìí. Gbogbo lé ń kọ́ o, ẹ bá ń káwọn ọmọ mi dáadáa. Tó à ń lọ díẹ̀díẹ̀, à ń lọ díẹ̀díẹ̀ lórí ètò yìí. Tó ẹ sì kú déédéé àkókò yìí, ẹ kú wẹ́dà yìí o, àbí kò dọ́dọ̀ yín? Tó ẹ dákun, ẹ wá jẹ́ ká ṣe dáadáa nú ọyẹ́ yìí, ẹ jẹ́ ká túnra wa ṣe dáadáa. Gbogbo ohun ló há tán. Ẹ dákun, ẹ jẹ́ ká túnra ṣe. Ní oṣù kínní sóṣù kejì yìí, ẹ gbogbo àwọn oríṣiríṣi nǹkan ní ń fò kiri ẹrẹ lómi báyìí. Tó ẹ àsìkò ní wẹ́dà ni kò ní sọ owó òdìsẹ́mi àti yín. Ẹ jẹ́ ká túnra wa ṣe. Tó tútù bá mú, ẹ jẹ́ ká múra dáadáa, ẹ jẹ́ ká múra dáadáa. Ẹ mọ̀jà síra lẹ̀, ẹ mọ̀jà síra lẹ̀. Ẹ dákun, ẹ sì mọ̀ já mọ́ fomi, ká mọ́ fomi fọ ihò mú wa náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ bóyá lẹ́ẹ̀mejì lóòjọ́. Ẹ bá ti ń bọ́jú, ẹ bomi sí ihò mú yín, ẹ fà á, ẹ wá ẹ fọ́n jáde padà. Ẹ mọ́ fà á mú o, ọ̀pọ̀lọpọ̀ tún lè gbé mu nísìnyí. Ẹ bomi sí ihò mú yín. Fún ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí àti ẹ̀ ń ṣe dáadáa, ẹ a máa ń ṣe dáadáa, a máa ń fọ mú wa, torí gbogbo àwọn ọ̀dọ́ tí ń tàbá ti ń gbé òun ló máa ń dá nǹkan míì lẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ já tọ́jú ara wa. Ìlera lògùn ọrọ̀, ìlera báyìí ṣe bóun lògùn ọrọ̀. Gbogbo àwọn ọlọ́jọ́ bí òní, mo kí yín o. Ẹ bá ń kí bàbá mi, ẹ bá ń kí bàbá mi òní lọ́jọ́ bí wọn. Ẹ bá ń kí bàbá mi Reverend SS Aliu, ẹ bá ń kí bàbá mi o, òní lọ́jọ́ bí wọn. Bàbá Aliu, ẹ bá ń kí wọn nínú gbòòrò ìlú Ìlọrin. Ẹ bá ń kí wọn, òní lọ́jọ́ bí bàbá yìí. Bàbá mi gángan nu o. Ń bá ní pé bàbá wa wọn ò ní bàbá méjì, wọn ò ní bàbá méjì o. Bàbá mi nù, ẹ bá ń kí wọn dáadáa, òní lọ́jọ́ bí wọn. Ẹ sì wá bá mi kí ìyá mi náà o. Ìyá mi, ẹ bá ń kí ìyá mi. Ẹnìkan sàràgírí òjòjò kì í sowó kó mọ̀ lè nájà o, kòkòkò làrọ̀ tá ń le. Wọ́n ní ikú kan ò ní pòkè, òkè dúró gbẹngbẹ́ng ni. Ẹ bá ń kí ìyá yìí pé kòkòkò làrọ̀ tá lé o, àkì bókùn ẹ̀yẹ lórí ìtẹ́. Ẹ bá ń kí wọn dáadáa, ẹ mọ́ bá ń kí ìyá, ẹ sì máa ń kí bàbá náà o. Ẹ bá ń kí wọn pọ́nkú ọjọ́ bí òní, ọjọ́ kejì oṣù kejì ńlá sọjọ́ bí bàbá yìí. Gbogbo ẹ̀yin ọmọ Fẹ́búrì, àbí kí n sọ pé àwa ni ẹ̀yin gbogbo ọmọ Fẹ́búrì tí máa ń bẹ ńlẹ̀ yìí, ẹ sọ pé àwa rèé o. Kí n tiẹ̀ kọ́kọ́ wò ná, kí n wò ná, kí n wò ná.
Ẹ̀yà mi létí kíkẹ́ wá gbé tó tó wù yìí. Ẹwà èdè Yorùbá TV ṣàn. Látẹnu Olúwafẹ́mi, ọmọ Àkànbí, tẹ bá tẹ́tí sí i, mo ti máa ṣe wá lóore. Ẹwà èdè Yorùbá TV ṣàn.
Ọ̀sẹ̀wọ̀n admin kò ní bàjẹ́ fèmí àti Olólùsọlá Adébáyọ̀ ló gbégbá ọ̀rọ̀ òkè o.
Èdè Yorùbá TV.
Olólùsọlá Adébáyọ̀ ni a kábíyèsí Elédùmarè. Ó yá, Olúṣọlá Adébáyọ̀, bá ń fà káǹtì ẹ̀ kalẹ̀.
Ẹni.
Bàbá mi Bákàrẹ̀ ti fi tiwọn lẹ̀ fún ọjọ́ Àbámẹ́ta tó kọjá, fún ọjọ́ Àbámẹ́ta tó kọjá. Ó yá, Olúṣọlá Adébáyọ̀, bá ń fà káǹtì ẹ̀ lẹ̀. Kábíyèsí Elédùmarè kò ní bàjẹ́ fèmí àti yín. Àní sì náà rìn o, àní sì náà rìn. Ó yẹ mo bá mi kí bàbá mi, mo bá mi kí wọn pọ́n kú ọjọ́ oríkádùn tòní. Ẹ bá mi ṣe làdúrà fún wọn pé ìgbà ọdún ọdún kan ló máa jẹ́ o. Ẹ bá ń sọ fún wọn pé wọ́n ti sọ ọdún òní ná, wọ́n á ṣe tàmọ́dún o. Ẹ bá ń sọ fún wọn pé wọ́n á kó wa jẹ̀pẹ́ dáadáa.
Olóòtú
Ẹ mọ bá mi ṣe làdúrà fún bàbá yìí pé ẹ wò ó, olórí tọ́lọ́run ti ṣe wọ́n yìí, iwájú là mọ̀ bá wọn, á rí wọn pẹ́ dáadáa o. Ẹ mọ̀ bá ń ṣàdúrà fún bàbá mi yìí, bàbá Aliu, ẹ mọ̀ bá ń ṣàdúrà fún wọn pé ọba mi ọlọ́jọ́ òní yóò lọ rẹ̀ mí wọn fún wa o.
Ẹ̀sìn bàbá ń ṣàdúrà fún ìyá mi náà pé a ó pẹ́ yán pẹ́ fún wa dáadáa, yán pẹ́ fún wa, á rí wọn pẹ́ o, á rí wọn pẹ́. Ẹ̀ bá ń ṣàdúrà fún wọn. Ẹ bá fi tiwọn náà tọrọ fún gbogbo àwọn lọ́jọ́ bí tán ti ṣe lánàá tàbí tán ṣe lónìí. Ẹ bá ń ṣàdúrà àti gbogbo ọmọ February pátápátá pé ayọ̀ kò ní tán lọ́dẹ̀dẹ̀ wa o, ayọ̀ ní tán lọ́dẹ̀ gbogbo ọmọ February pátápátá. Ẹ̀yin náà lè sún ọjọ́ bíi ti ń ṣe February, tẹ̀ báyìí ṣe February, ẹ̀ sún wa ká lè jọ gbàdúrà papọ̀. Bí bẹ́ẹ̀ sì kọ́, ẹ̀ mọ̀ ṣàdúrà fún wa. Ẹ ṣeun.
Gbogbo tó rọ̀ mọ́ Yorùbá bí ìtàn àwọn akọni, ìtàn àwọn akọni Yorùbá, ìtàn ìlú kọ̀ọ̀kan, àṣà
Ẹ ṣeun bàbá mi Yusuf Láre, mo kí yín, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣe tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí.
Súnmọ́ bí.
Ẹ ní ọjọ́ ajé báyìí, àtúpalẹ̀ òwe ní a sì ti pòwe lónìí dáadáa.
Àkànbí.
Ṣùgbọ́n ẹ má jẹ́ ká gbàgbé, òwe báyìí ẹ̀sìn ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ sì ní ẹ̀sìn òwe ni. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tó bá sọnù nílùú bàbá tiwa, òwe la mọ̀ fi ń wá o. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká lọ kọ́ bọ́n ṣe ń pa òwe o. Òwe ṣe pàtàkì, ó ṣe kókó nínú ìgbésí ayé ọmọ Yorùbá, torí pé a lè fi òwe sọ̀rọ̀ tá a ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Kí náà ń pè lówe gan? Ọ̀rọ̀ tá a sọ tá a là mọ́lẹ̀ ní sàpátá sìnrà òun là ń pè lówe o. Ọlọ́gbọ́n èèyàn ló wá lè mọ̀, àwọn ọ̀mọ̀ràn èèyàn báyìí ló lè tú. Èmi àti yín, ọmọ Yorùbá, ọmọ kóòtù òjíire, ọlọ́gbọ́n lọ́lọ́run ṣe wá, olóye lọ́lọ́run ṣe wá pẹ̀lú. Ẹ jẹ́ ká lọ mọ òwe wa dáadáa, kò ní bàjẹ́ Fèmí àti yín, kò ní bàjẹ́ fún wa.
Olúwafẹ́mi Àkànbí ọmọ nílùú Sàárẹ̀ Olúpàkó, ẹkú iṣẹ́ takuntakun. Àtúpalẹ̀ òwe ní máa ń wáyé ní gbogbo ọjọ́ ajé tí í ṣe ọjọ́ Monday tó ìbò. Kí lòwe, kí làtúpalẹ̀?
Ẹ ṣe ìyá mi Bádéjọ, àwọn ọmọ oṣù èrèlé, bẹ́ẹ̀ ni sẹ́rẹ̀ èrèlé rẹ̀ náà.
Ọ̀rọ̀ bá sọnù.
Ibẹ̀ bíbí òkú dùn ágẹ́mọ́ ògùn ọ̀wáwá wàrà bẹ́ẹ̀ lu ọ̀pẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọmọ èrèlé, ẹ mọ́ kí wa o, ẹ mọ́ kí wa o, ire ni ó jẹ́ tiwa o, ẹ mọ́ kí wa. Ẹ ṣe ìyá mi Bádéjọ, kò ní bàjẹ́ fún yín o.
Èèyàn mi ò ṣènìyàn, a ò lè fi wá làárọ̀ lásán, kò lè peni lẹ́rùn fún ẹni tí ò fúnni lówó, tí ò dáṣọ fúnni, kò lè peni lẹ́rùn fún.
Tó ẹ ṣeun, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Tó ẹ jẹ́ ká fi mọ báwọn Olúṣọlá Adébáyọ̀ fàkáǹtì ẹ kalẹ̀. Gbogbo àwa tá a bá ti rí owó wa fọ́jú Àbámẹ́ta, ẹ mọ̀ sọ pé ẹ tí rí, ẹ tí rí báyìí náà. Tí n bá wa lọ tún ètò ìwò tàbí kẹ́ kàn sí admin, ẹ kàn sí admin, ẹ kàn sí, ẹ send ẹ fi àtẹ̀jíṣẹ́, ẹ fi ránṣẹ́ sí admin, ẹ yóò bójú wò. Ẹ má bínú sí wa, ẹ má bínú. Ọ̀nà ló pọ̀ o, ọ̀nà ló pọ̀. Aláǹgàn náà ò lóò gẹrun, ọ̀nà ló pọ̀. Àìsílámójúkú ò báyìí ṣe bóun ló ń jẹ́rù wèrè wúwo. Bẹ́ẹ̀ ni, ẹ má bínú, ẹ má bínú, ọ̀nà pọ̀ ni. Ṣùgbọ́n ẹ fi àtẹ̀jíṣẹ́, ẹ fi ránṣẹ́ sí admin, ẹ á kàn sí yín. Ẹ ṣé, mo dúpẹ́ o. Tó ìpàdé wa di ọjọ́rú lórí ètò Ẹwà Ìdílé Yorùbá. Àwọn nǹkan kan ń bẹ tá a tún máa gbé yẹ̀wò, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́ láyé ẹjọ́ òun o. Láyé òde òní, ojú ló yẹ ká fi tó gbogbo ara gan ni. Ṣùgbọ́n èmi àti yín, ibi ò ní bá wa. Ẹ wo, ọ̀dẹ̀dẹ̀ wa ò ní dìgbòrò. Ọlọ́run ní fi ìbànújẹ́ kèmí àti yín. Ó tóbi ó pọ̀ sẹ́, ìbànújẹ́ ò ní tọ́ sí wa o. Bọ́bá wa ń sọ pé gbégbégbé ńkọ́, ẹ̀yin náà ẹ bóde, ẹ bá wọn gbé o, kọ́mọ̀ bá a ṣe kínni, kọ́mọ̀ bá a gbé jù sẹ́yìn kúnlé wa ni. Ẹrù ọ̀ràn kò ní jẹ́ tèmi àti yín o. Ẹrù ìbànújẹ́ sẹ́, wọn ní jù sẹ́yìn kúnlé wa. Ó wá kéré ó pọ̀ níṣẹ́, ìbànújẹ́ ò ní kàn wá. Bàtà ọ̀fọ̀ ó máa ṣe o, wọn ní bọ́ sẹ́yìn kúnlé ẹnìkọ̀ọ̀kan wa. Kódà ní bọ́ síwájú ilé wa dípò tí wọ́n bọ́ sẹ́nu ọ̀dẹ̀ wa.
Kí alẹ́ làálì fún yà.
Kò ní bàjẹ́ Fèmí àti yín. Ìpàdé wa ó di ọjọ́rú lórí ètò Ẹwà Ìdílé Yorùbá. Ire o, ire gbàngbà, n ò fi sínú ìbànújẹ́. Kódà ẹ wo, n ò ní bá yín bẹ̀. Ó dàbọ̀ ná, á ríra wa o. Ire.
Àwọn arúgbó wa tí wọ́n bá kú, àṣà ni kí ẹ fún ọmọ lórúkọ.